Bí Ọlọ́run bí ikú ṣe máa ń lu ẹlòmíì panu lé nìyẹn. Bẹ́ẹ̀ nísìnyí táwọn èèyàn ti mọ̀, ìrànlọ́wọ́ máa dìde. Bàbá ti wà ń bí ẹlẹ́ẹ̀kejì rèé. Òní lọ́lọ́run ó gba ògbó ògbó. Àní òsìkú lójú yín. Ẹni bá ní ẹkú àgbàkú yín kú. Kò sí kò jù bẹ́ẹ̀ lọ. Àtàárọ̀ bàbá ti wà ń bí, àtàárọ̀ láti wà tílẹ̀ ti mọ́. Mo dé bá wọn ń bí báyìí ni wọ́n ti wà ń bí, wọ́n ti mú ọwọ́ church, wọ́n ti gbàdúrà. So ẹ̀yin lẹ́ni agbóhùn wa lẹ́ẹ̀kejì, bàbá rè ẹ máa fọ́n ká síbẹ̀. Ẹ jẹ́ bàbá wọn bàbá ẹ̀ kán wá jókòó. Bàbá díẹ̀ díẹ̀ táka yẹn bá lè wà ní ìbàdà mọ́tò ètò síbẹ̀ yẹn má ti jìnnà sí ibi ìdídá. Ẹgbẹ́ mi náà wá kankan fi rẹ̀ jù. Bàbá díẹ̀ díẹ̀, ìyàwó wọn dà, ẹ kí àwọn èèyàn pé wọ́n ṣe o. Ẹ kí àwọn èèyàn pé wọ́n ṣe o.
A dúpẹ́ lọ́wọ́ yín o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o. Àpò yín ò ní gbẹ fowó o, kò ní gbẹ fọmọ o, kò ní gbẹ fálàáfíà o. Ẹ máa rí
Ó yá, díẹ̀ díẹ̀, bàbá ẹ má bọ̀. Ó yá. Ẹ ra máa bọ̀ bọ́n díẹ̀ díẹ̀.
Òjòjò ń ṣògùn ara ògùn ò le.
Ẹ kí lẹ pé bàbá?
Òjòjò ń ṣògùn àrùn ògùn ti ṣe.
Bàbá, sáwọn èèyàn tiẹ̀ pè yín láti gbà mo ti wọ́dọ̀ yín?
Àwọn pè o.
Wọ́n pè yín. Ẹ mo gbọ́ tẹ́ sọ kí nìkan láàárọ̀, ẹ láwọn tí ò tiẹ̀ pè yín mọ́.
Ẹ tí wọ́n pè mí.
Àwọn táwọn pè yín mọ́, wọ́n tún àìsẹ̀ pè yín.
Wọ́n pè wọ́n, àwọn sọ pé wọ́n tí wọ́n sọ pé àwọn ti gbọ́ pé Àgbàlá Gabriel ti dá sọ́rọ̀ rẹ̀.
Ẹ Àwọn ti gbọ́ pé Ok, wọ́n ní òrùn, wọ́n nítorí òrùn, reflection òrùn, reflection òrùn.
Àgbàlá Gabriel ti dá sọ́rọ̀ rẹ̀.
Bàbá, díẹ̀ díẹ̀, má rí ó sì kù tí ń ní, ó kù tí ń ní, ó kù tí ń ní, torí òrùn ní o. Ẹ má bọ̀, torí òrùn ní o. Ó yá, reflection òrùn. Ok, wọ́n ní àwọn òpè yín torí kí ni?
Wọ́n ní pé àwọn ti gbọ́ pé Àgbàlá Gabriel ti dá sí ọ̀rọ̀ mi.
Wọ́n láwọn ti gbọ́ pé Àgbàlá Gabriel ti dá sọ́rọ̀ yín. Ẹ sọ pé Ọlọ́run ni.
Mo lọ́lọ́run ni.
Ọlọ́run ni, kì í ṣe èèyàn. Abẹ́ ẹ jókòó, ẹ fìdí rí àga, àánú máa dìde fún yín. Bàbá, kíní kan ní ká ẹ máa sọ lórí afẹ́fẹ́. Ẹ máa sọ pé mi ají kan lé ò lè kú báyìí.
Wọ́n ní kúkì pẹ̀tà lójú ọ̀run àjà kì í jíǹbò ló gbó lẹ́sẹ̀ o. Wọ́n lé mi ò lè kú o, mi ò lè kú báyìí o. Àjò lẹ̀ pẹ́, àjò lẹ̀ pẹ́.
Ẹ̀gbọ́n tí Bíbélì sọ ń pa yín ni ó lẹ́yìn òní kú ikú kankan bí kò ṣe yíyẹ, ká ẹ lè máa ròyìn iṣẹ́ Kristi. So kò sí ṣé kéèyàn ríru yín bẹ́ẹ̀ ṣe tó mi báyìí. Nínú èmi àti yín, ta ló sanra jù? Táwa ní ká wò, èmi sanra jù yín lọ, wọ́n dẹ̀ pọ́n sanra jù mí lọ tí ń tinú. So kéèyàn wá rí bàbá ṣe tó yìí, ó wá ní kú ló kàn, irú ẹni bẹ́ẹ̀ ẹbí ẹ̀ ni ó fi di. So bàbá Ajíkanlé Musiliu is here. God bless you, lovers all over the world. Good afternoon, good morning, good evening. Ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àárọ̀ ní wákàtí kí wákàtí tí ẹ bá wà. I am greeting you with the love of Christ. Mo ń kí nípa ìfẹ́ Kristi pé bí Olúwa ti wà tí ẹ̀mí ẹ̀ wà, a ó jọ rí àánú gbà. Hey! Ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún o, òun náà lẹ́nì kejì rẹ̀. Ẹ wo gbogbo ìka yìí, gbogbo ìka yìí ní jàmùlà bẹ́ẹ̀ tí wọ́n tóra wọn, wọ́n tóra wọn, gbogbo ẹ̀rọ ìjọ ń jàmùlà bẹ́ẹ̀ tí bá ṣe jọ ń jàmùlà tó, wọ́n ga tóra wọn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀dá ènìyàn ṣe rí. Ìran ẹ̀dá ènìyàn láyé àdọ́gba. Ó dáa fáwọn kan, kò dáa fáwọn kan. Sórí wọn tó dáa fún, má bu àwọn tí ò dáa fún o. Ìwọ tó lọ ń bá ọ ṣe, má bu àwọn tí Ọlọ́run tún ń bá wọn ṣe náà. Àánú la rí gbànú ayé, àánú dẹ̀ sọ̀tọ̀tọ̀. Mo kí bàbá ìkú oríire, mo kí wọn nípa orúkọ Ọlọ́run pé ẹ̀mí wọn tó wà, ìrètí ló sì wà. Tí ẹ̀mí ẹ bá sì wà, ìrètí ń bẹ. Tí ẹ̀mí bá wà, ayé sì wà fún yàn. Tí ẹ̀mí bá wà, ọlá sì wà fún yàn. Wo ẹni tí kú ni tiẹ̀ tán. Bàbá, mo bá yín dúpẹ́ pé ẹ wà láyé, pé ẹ dẹ̀ tún wà láyé. Alhamdulilayi rọbìlì alami, bisimilayi ramoni rahim. Ojú bá ń lọ, tẹ́mi náà gbà díẹ̀. Wọ́n dà pé mi náà lọ lé kéwú díẹ̀. So ògo ni fún Kristi lókè ọ̀run. Now, what are we to do today? Ní ọjọ́ wo la lọ ná? Ṣé Thursday ni? Are you sure? We went to Baba Ajikanle's house on Thursday and we did some donations for him. Gbà tí a débẹ̀, àǹtí kan ní wọ́n àǹtí kan ló pe àwọn kan wá sọ́dọ̀ wọn. Àǹtí yẹn máa bọ̀, ẹ̀yin ni àbí? Àǹtí ló pe sáré pápápá, àǹtí ló pe àwọn kan wá sí ọ̀dọ̀ wọn. Kí lorúkọ yín?
Olúwabùnmi Edward.
Olúwabùnmi, ẹ̀yin lẹ pé àwọn kan wá pé kan wá ṣe fídíò bàbá ẹ mà làwọn tẹ̀ pé wá dà níbo náà wà pápápá.
Àwọn tẹ̀ pọ̀ wá dà sáwọn tọ́kù wa ní. Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Ezekiel Ọ̀pátọ́lá Kọ́lá.
Ezekiel Ọ̀pátọ́lá Kọ́ládé. Kí lorúkọ? Baba Junior. Ẹ̀yin ńkọ́?
Orúkọ tèmi ni Adédayọ̀.
Adédayọ̀.
Ọlọ́run Ẹ̀fọn.
Alias Ọlọ́run Ẹ̀fọn. Ọlọ́run tún lẹ́fọn ni Ọlọ́run Ẹ̀fọn. Ah, ó dáa. God bless you, you can go. Àwọn tó kọ́kọ́ post wọn nìyẹn kó tó di pé wọ́n kàn sí wa. Àwọn èèyàn pé wá, "Daddy, bàbá Ajíkanlé máa ń ṣàárẹ̀, kí wàá la máa ṣe? Ṣé ká lọ?" Àwọn èèyàn ní ká lọ. We came to his house on Thursday, and to the glory of God, àwọn èèyàn ṣe donation díẹ̀. Ariwo kan pọ̀ ní ọ̀dọ̀ wọn yẹn, òun ló jẹ́ ká tètè kúrò níbẹ̀ because ibẹ̀ yẹn orí olórí bákan bákan. Bẹ́ẹ̀ tẹ́ Olúwa tí ọkọ ní pé sọ fẹ́yìn ni pé bàbá, tí ẹ bá máa ní àlàáfíà spiritually, bí mo ṣe délé, ohun Olúwa kọ sí mi, Olúwa ní kẹ́ ẹ kúrò ní vicinity yẹn, ní agbègbè yẹn. Bóyá mosque kan lè máa lọ, bóyá church, bóyá ìbílẹ̀ mi lè máa lọ tí wọ́n á ti bẹ̀rẹ̀ àdúrà fún yín. Ẹ gbọ́dọ̀ kúrò ní àárín yẹn. Mò ń sọ live by publicly. Ó yẹ kí n pè yín kí n sọ fún yín partially, but no, ẹ kúrò ní àárín yẹn. Number one nìyẹn. To the glory of God, nígbà tí a máa kó ọ̀dọ̀ wọn pẹ̀lú àwọn èèyàn tó pè káàkiri, we about to raise about 1.3 million fún bàbá nípa orí ọ̀fẹ́ Kristi. Bẹ́ẹ̀ wọ́n ní wọ́n fẹ́ lọ hospital, wọ́n nílò about 5 million. Ntẹ́mìírí sí ni bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ hospital bẹ́ẹ̀, gbogbo ìrànlọ́wọ́ tó bá yìí dé fún wọn àti hospital àti jíjẹ àti mímu àti iná àti lílò àti pọ́n fẹ́ ra one or two things, bó jẹ́ pé wọ́n á bá wọn ṣàgbo ṣàwọn nǹkan kan náà ni wọ́n á nílò owó. Òun ni bàbá tó ṣe wà ń bí. Bàbá débì báyìí ní àárọ̀ yìí nípa orí ọ̀fẹ́ Ọlọ́run gẹ́gẹ́ bí àdéhùn pé àgbọ̀n wa wọ́n kàn sí wa dẹ̀ nìkan wá lẹ́ni, wọ́n ti dé lẹ́ni, to the glory of God. So bàbá is here. Bàbá Musiliu Ajikanle is here. Bàbá, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan. Ìwọ̀nba táwọn èèyàn dá fún yín yẹn, ẹ ṣe dúpẹ́ yínníyínní. Ẹ̀bẹ́ yìí náà lè sọ bẹ́ẹ̀. Ó yá, gbé ojú bàbá kó má sí fóònù tó ring mẹ́yẹn jọ.
Ẹ gbé e lẹ́nu.
Ẹ ṣé, mo dúpẹ́. Yín tẹ́ ẹ náwó sí mi ń jò ní, wọn ò ní náwó ọkú sí yín, wọn ò ní náwó ọgbó sí yín lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ò ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé ibi tẹ́ ẹ bá wà.
Àmín.
Ọwọ́ yín ọmọ lùkè. Ẹ ní fọmọ kí orí tẹ́ ẹ ṣe fún lágbára Ọlọ́run ọba. Àbúrò sì ní í ṣe yín, wọn ò ní tọrọ owó ìbànújẹ́ fẹ́yìn náà o.
Àmín.
Ipá ọ̀tá ní ká yín.
Àmín.
Aṣẹ́yìndẹ́rì ò ní sẹ́rí ògo yín o.
Àmín.
Lágbára Ọlọ́run, òkè òkè lẹ́ máa lọ.
Àmín.
Òkè lẹ́mí wọn rú sí, òkè lẹ́ máa lọ.
Àmín, àmín, àmín.
Ṣé mo dúpẹ́ o, ayé yín ò ní bàjẹ́ o.
Àmín.
Lórúkọ Jésù.
Àmín. Bàbá, kí wàá lẹ nílò báyìí?
Owó náà.
Torí àwọn èèyàn ń wò yín gan o. Èèyàn bíi five point kí ló ń wò wọ́n? 5.7. Mi ì rí wo bí mo kàn sọ tèmi ni o. Ẹ́ 6.8, ó ti pé six point, ah, èèyàn 7K ní o. Èèyàn 7K ló ń wò wọ́n báyìí. Èèyàn 7,000 ló jókòó báyìí. Bàbá, wọ́n jókòó, wọ́n láyìn làwọn owó ń rọ̀ lẹ́yìn. Bàbá, èèyàn 7,000, èèyàn 1, 2, 3, 7,000 pé àwa yìí á ràn bàbá lọ́wọ́. Ògo mọ̀ ní fọlọ́n. Tí ayé bá fi lè wò yàn, wọ́n nífẹ̀ẹ́ nìyẹn. Àwọn kan náà wò tán ní kí náà ń ṣe àgẹ́tà òtújọ, wọ́n sì gbé kúrò. Ìbáwọn náà ní data wọn, ìbáwọn náà ní fóònù wọn. So I want to sincerely appreciate those who have been watching. Ẹ̀yin tẹ̀dẹ̀ tún wo bàbá yìí, ẹ jókòó, ẹ ń lo data yín, ẹ ń lo bátìrì yín. Mi ì ra fóònù fún yín, mi bẹ́ẹ̀ bá wò mí, kò sọlọ́pàá tí ó mú yín. Ẹ ṣé, ẹ rí àánú gbà. Àkókò ti tó àti mọ́ tó ṣe bàbá. Bàbá ti rìn níṣẹ́jú wa, wọn ní láti dìde. Ọ̀pá náà fi ń tẹ̀lẹ̀, ó àfẹ́ ti ọwọ́ àlàáfíà wọn àti ẹsẹ̀ àlàáfíà wọn. Bàbá ò lè gbé dáadáa. Ó yá o, ẹ jẹ́ agbéra ńlẹ̀ kí á dìde, àwa tí a fẹ́ ran bàbá lọ́wọ́. Bàbá, lẹ́ẹ̀kan sí ẹ rawọ́ ẹ̀bẹ̀ ẹni kọjọ o, pẹ́ẹ́ lẹ́nìkan àfọlọ́hún kó dìde ìrànlọ́wọ́ fún yín. Ó yá.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ìrànlọ́wọ́ mo fẹ́ o, n ò léèyàn o, Ọlọ́run ni mo ní o. Àtẹ̀yìn tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ mi, tẹ́ ń wò mí, tẹ́ ẹ ti fẹ́ kí n kú báyìí.
Kí lẹ pé?
Tẹ́ ẹ ti fẹ́ kí n kú, torí pásítọ̀ sọ pé kò sí kú lójú mi. Wọ́n ní báìbù ti sọ̀rọ̀ pa pé kò sí kú lójú mi pé
Ẹ̀yin kì yóò kú bí kò ṣe yíyè, kẹ́ ẹ lè máa ròyìn sí Ọlọ́run.
èmi kì yóò kú ikú kankan bí Kí lè bá yín sí Ọlọ́run. Èmi náà fẹ́ ròyìn sí Ọlọ́run. Ẹ jẹ́ kí n lọ́la fẹ́ fún lówó ẹ̀dá. Ẹ dákun, ẹ jọ̀ọ́ o.
Ó yá, ẹ̀yin tí ẹ fẹ́ support wọn, bàbá ti ń ra owó ẹ̀bẹ̀ o. Ṣó ti rí comment yẹn bá ṣó lè pín bẹ́ẹ̀ yẹn?
Ó ti pín, ó ti pín.
Ẹ o kọ nọ́mbà sí nọ́mbà tẹ̀lé pé bẹ́ẹ̀ mo ti ṣe ń bíbá yẹn. Ó yá, ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò, ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò, gbogbo ẹ̀yin tí Ọlọ́run fẹ́ lò dà, ẹ máa gbéra ńlẹ̀ kẹ́ máa dé. Bàbá ti wà ń bíbá yìí, bàbá máa rí ìrànlọ́wọ́ torí fídíò ọjọ́ yẹn ó mute ẹ̀, a kò sọ̀rọ̀ dáadáa, ariwo, so àwọn èèyàn ò.
Àwọn èèyàn ò enjoy video yẹn bẹ́ẹ̀. Video tèmi, ẹ enjoy, ẹ gbádùn rẹ̀. Mo pẹ́ dẹ̀ tí ń fíw fún bàbá níbi tí ẹ wà. God bless you, lovers. Ẹ jẹ́ ká dìde láti máa support wọn. Ẹ máa ṣe kínní díẹ̀díẹ̀, ẹ máa bá wọn sọ̀rọ̀ díẹ̀díẹ̀. Gbé sójú bàbá kí bàbá máa béèrè ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn èèyàn.
Ẹ pè padà lẹ́yìn ètò mà.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Owó ìmọ̀ fẹ́ kí n fi lọ sí ìdílé lọ parí gbogbo iṣẹ́ tó kù lára mi.
Ṣé hospital lẹ fẹ́ lọ ni, bàbá?
Sórí ètò lẹ́wà mà.
Ẹ lọ hospital náà.
Mo fẹ́ lọ sí ìdílé, mo sì fẹ́ tọ́jú ara mi náà. Bí àlàáfíà ní kókó. Gbàgbé àlàáfíà, inú mi ó dùn. Bí mo ti wà nínú ilé ọ̀tẹ̀ lọ́rùn ọdún 7.
Bẹ́ẹ̀ ṣe wà níbo sọ, bàbá?
Bí mo ṣe wà nínú ilé fọ́dún 7 kò tẹ́ mi lọ́rùn.
Bẹ́ẹ̀ ṣe wà ń lé fọdún mi, 20,000 kan ti wọlé o. Bàbá, tá a bá ti ń dárúkọ owó, ẹ̀yin ó kàn mọ́ dúpẹ́ yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ ní sáré o. Mo ti fi owó sí ń lọ, àánú lẹ ṣe, àlẹ́ lẹ́yìn.
Ẹ̀gbọ́n tí bàbá sọ, bàbá láwọn òṣìṣẹ́ owó sí wa lọ́wọ́ o. Wọ́n láàánú lẹ ṣe o.
Ẹ ṣé, mo
Wọ́n ní àánú la ṣe o. Bàbá, ẹ̀ẹ́dẹ̀rẹ̀ àánú ọ̀hún gbàdélẹ̀.
Àmín Jésù.
Ẹ tiẹ̀ ti rí gbà, ẹ ti rí gbà, ẹ ti rí àánú gbà.
Àmín Jésù.
Àánú lẹ rí gbà, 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 àánú lẹ rí gbà. Ẹ̀yin kiri, ẹ̀yin sọ̀rọ̀ bí ẹni tí ó ti jẹun látàárọ̀. Kí Olúwa kó mí sí yín. Àánú lẹ rí gbà, àánú lẹ rí gbà,
Àánú lẹ rí gbà. Àánú ni.
Jésù Olúwa wa. Orin yín ẹ̀kejì dàbí ìgbà tí erin bá ń sọ̀rọ̀ níjẹ́ wọ́n. Ṣé ẹ̀kọ́ ń gbà kẹta sáwọn tó mọ orin kọ́ wá láàrin yín? Ó yá o, ẹ já dìde ìrànlọ́wọ́ fún bàbá. Bàbá nílò rẹ̀. Bàbá needs help. Bàbá Musiliu Ajikanle. I want to appreciate those who have been supporting in one way or the other. Ògo ni fọlọ́run láyé yín o. Ẹ kú iṣẹ́ o. Àwọn èèyàn ti ń múra, àwọn èèyàn ti ń múra láti máa ṣe, àwọn èèyàn ti múra. 10,000 kan ti wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́, àbúrò ní ti yín ẹ̀ ní
Ẹ bá ń bẹ̀rẹ̀ sí ní ṣí pẹ̀lú 1.3 million yẹn ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣí pọ̀ mọ́. Ẹ bá máa ṣí pẹ̀lú 1.3 million yẹn kí bàbá ó rà àánú gbà, kí torí bàbá yìí kò sì kú lójú wọn. Ẹ̀yin wọlé dá bàbá mọ̀ dáadáa? Ẹ̀yin tẹ́ bá dá wọn mọ̀ ẹ́. Nẹ́tíwọ́ọ̀kì mi ń ṣe bákanbákan. Ẹ bá ń ṣe dátà sí eléyìí bẹ́ẹ̀ pọ̀jù kí dátà wà ń bẹ̀. 07054900751, 07054900751, 07054900751. Òun nọ́mbà tẹ́ máa pè sí. Ó yẹ máa pò wọlé, ẹ máa send receipt yín wọlé, ẹ máa comment pé n tẹ́ fún bàbá rè bí ẹ ti mọ̀ pé gbogbo ẹ̀ ni wọ́n máa pè ní orí afẹ́fẹ́. God bless you, lovers. We really love you. Ṣé nẹ́tíwọ́ọ̀kì bíi dẹ̀ dá báyìí? Ẹ ṣùọ́. 07054900 751. Ẹ máa gbé call, ẹ má decline any call. Ẹ make sure pé ẹ ń gbé, ẹ make sure pé ẹ ń gbé, ẹ make sure pé ẹ ń gbé. Ẹ máa ka comment, ẹ máa gbé call ńbẹ yẹn, ẹ máa wo message tó ń wọlé, ẹ máa gbọ́n tí àwọn èèyàn ń sọ. Yes, sórí ètò lẹ́wà mà. Yes ma, orí ètò lẹ́wà.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ donate fún àwọn ọmọ yẹn ní bẹ̀tẹ̀ application tá a fi ń ṣe kò wọlé.
Ok ma.
Wọ́n ṣe ń rí.
A máa send ẹ̀ sí.
Ẹ wò ó, àkọlé tẹ́kọ̀ fi sí kìíní yẹn lè mú yàrá kú ọ. Ṣẹ́ni tí bàbá kan rí wípé sí wọn àmì dùn fún ọ, wọ́n ti fẹ́ẹ̀ dákú ní ìmọ̀ ọ̀kọ́dà.
1.3, 35,000.
Oya oya oya, one, oya oya, àṣì 20 kan, 10 kan, 10 kan, five kan.
Wọlé mo fẹ́ for the
Ẹ máa wo comment yẹn o. Hello, sórí ètò lẹ́wà. Ẹ kẹsàn-án o, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ ra màá o. Yes ma.
Ẹ ṣeun gan.
Ẹ ṣeun ma.
Nǹkan méjì ni mo fẹ́ quickly sọ. Àwọn fáǹdé láti ìlú òyìnbó ni nǹkan méjì mo fẹ́ quickly sọ.
Yes ma.
Lọ kí wọ́n má neglect hospital torí pé máà yẹn BP wọn sọ̀rọ̀ mi yé yín.
Ó yé mi mà.
Important for
Yes ma. Wọ́n ní kán gbé bàbá lọ sí hospital o. Bẹ́ẹ̀ ni ma, we do that, we do that, we will do that. It's 07054900751. Eh?
Olúṣọlá ó Àjàyí, 50,000.
Olúṣọlá ó Àjàyí, ₦50,000. Ẹ wá bá ń pàtẹ́wọ́ fún wọn. God bless you, we love you. Ẹ ṣé o, ẹ máa dúpẹ́ dáadáa.
Ẹ ṣé, mo dúpẹ́, àárẹ̀ ò ní ṣe yín.
Ọ̀yá Táíwò máa close kó máa pè é.
Sórí ìjókòó tí mo wà ní network mi ṣe ń ṣe bálabàla ni network yìí gbọ́rọ̀ Olúwa o.
1,395,000.
Èló ló pe yẹn? 10,000. 20 kan ti wọlé ń bí o. Ó yá, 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 ó yá. Níbo Paul wà fún mi? Níbo Paul wà? Sáré sáré lọ pè fún mi. Sáré sáré lọ pè fún mi. Hello, bàbá yẹn máa dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́, àárẹ̀ ò ní ṣe yín o.
Yes ma.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa gbé wọn wá.
Yes ma. Yes, à ń ṣèkan lọ́wọ́ ma. Yes ma. Sórí ètò lẹ́wà. Ok, ó jẹ́lò.
1,425,000.
Hello, hello, yes ma. Sórí ètò lẹ́wà.
Orí ètò ni mo wà sir.
Yes ma.
Ike ló sọ̀rọ̀ ti Canada.
À ń gbọ́ yín mà. Ma. Hello ma. Hello ma. Ah, ṣé network bí dàbí wò mo àpẹẹlú yín mà. Hello ma. Ah, kí ló dé? Hello ma. Hello ma. Wọ́n lè pọ́dọ̀ wọn ni kì í ṣe bíbà yìí, kì í ṣe bí network bíbà yìí pé dáadáa. Hello ma. Ẹ bá ṣe dọ́là sí MTN nígbà 5,000 kan ti wọlé, ó yá yá.
Ẹ ṣé, mo dúpẹ́, àárẹ̀ ò ní ṣe yín o.
Amen.
1,430,000.
Eh?
1,430,000.
Ẹ ṣé, mo dúpẹ́, àbúrò ní iṣẹ́ yìí náà wọ́n ní
5,000.
Iṣẹ́ yìí ò ní ìdíṣẹ́ o.
5,000.
Ẹni tọrọ jẹ bí ẹ̀yà yìí o.
1,435,000.
1 million 1.435, 1.435.
435,000.
07054900751. Ẹnu ara ènìyàn fi kàn méje, ẹ máa sọ̀rọ̀ sílé bàbá, ẹ ní dákẹ́ ọ̀rọ̀ sọ. Ẹ ó yẹ bàbá, ẹ máa sọ̀rọ̀, ẹ máa dúpẹ́, ẹ máa dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́, àárẹ̀ ò ní ṣe yín o.
Ẹ máa dúpẹ́.
Ẹni sáré tọmọtọmọ o. Àpò yín ò ní gbẹ o, ẹni wówó tí lágbára Ọlọ́run.
Àmín.
Wọn ní sẹ́rí mi o, sẹ́rí sẹ́rí ò ní sẹ́rí yín o.
Àmín.
Ẹ̀mí yín ò ní bọ́ lójijì o, ẹni
15,000.
Ẹni kúkú àìtọ́jú lágbára Ọlọ́run, àárẹ̀ ò ní ṣe yín lágbára Ọlọ́run.
15,000.
1.45.
Ẹ
1,450,000.
1.450.
Ẹ ṣé, mo dúpẹ́, àbúrò ní sẹ́yìn
1.450, ₦10,000. Ó yá, 1.460, 2,000 bí báyìí, 1,000 bí báyìí.
Àbúrò ní ṣe yín lágbára Ọlọ́run.
Ó jẹ́ lò.
1.463.
1.463.
Ẹ ṣé, mo dúpẹ́, nǹkan kan ò ní ṣe yín náà o. Ẹ ṣé, mo dúpẹ́ o.
God bless you, lover.
Wọn ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé o, àbúrò ní ṣe yín o.
Sórí ètò lẹ́wà mà.
Ẹ ní ṣòfò.
Sórí ètò lẹ́wà. Yes ma, ẹ káàsán. Sórí ètò lẹ́wà. Yes ma.
Yes, mọ́mí wa. Olúwa ń ṣiṣẹ́ mà.
Yes, sir, láti Canada.
Yes, ma.
Mo ṣe 20,000 sí i, sir.
₦20,000. 1.483. God bless you, ma. Ẹ ṣé, mọ́mí, God bless you. Receipt ti ń wọlé o. Ẹ mà ṣe o, bàbá, ẹ máa dúpẹ́. God bless you, mọ́mí. We love you. Ẹ ṣé o.
Ọ̀tá ò ní rí yín jẹ o.
God bless you.
Ọ̀tá ò ní borí yín lágbára Ọlọ́run.
Hello, ma.
Ẹ wálé wọn ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé lágbára Ọlọ́run. Àbúrò ní sẹ́yìn náà o, ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́, ẹ máa rí ṣe ẹ̀rọ yóò ní kẹsàlẹ̀ àpò.
Hello, ma.
Yóò máa dọ̀tí gbogbo gbà lágbára Ọlọ́run.
Ó jẹ́ lo.
1.483.
Mo ti rí mà. Mo ti rí mà. Ẹ ṣé, màámi.
Ẹ ṣé, mo dúpẹ́, àbúrò ní sẹ́yìn o lágbára Ọlọ́run.
Yes, ma. God bless you.
Ọkọ̀ bọ̀ ní sẹ́yìn lásán.
Àmín is 07054900751. This is Baba Musiliu. Musiliu, Musiliu o. Musiliu o. Àjíkanlé kí o gbó kí o tọ́. Ṣé mo gba orin ẹ? Èmi ní kinní kan báwọn alápàlà. Báyìí bá ṣe bẹ̀rẹ̀, báyìí bá ṣe ń yí o. Àlàkà máa báwọn yí ọ̀pọ̀ àpàlà ti. Jésù Olúwa wa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ó ti kú òǹtà àtijọ́ náà ni. Ó yá, ẹ máa pè 07054900751. Bàbá ó ra àánú gbà lé nìyí. Òní lónìí yóò jẹ, bàbá máa rí àánú gbà. Bàbá máa rí, he will receive mercy. I want him to receive mercy. Ó wù mí àwọn bàbá, àwọn bàbá tí ó ti pẹ́, tí ó ti pẹ́, tí ó ti pẹ́ rèé. Àwọn bàbá yìí, wọ́n ti try, wọ́n ti gbìyànjú, wọ́n ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ bá máa gbá wọn kọ́ yẹn, 07054900751.
Ẹ ṣé, mo dúpẹ́, àbúrò ní sẹ́yìn náà, wọn ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé o.
Àmín.
Wọn ní dìpọ́tù yín o.
Àmín, wọn ní tọrọ owó fáwọn náà.
Wọn ní tọrọ owó fún yín lágbára Ọlọ́run.
Àmín. ₦5,000.
Wọn ní tọrọ owó fún yín lágbára Ọlọ́run. Àbúrò ní ṣe yín.
Hello, sórí ètò lẹ́wà.
Ẹ ní kájú kú.
Sórí ètò lẹ́wà. Yes, ma. Yes, ma.
Mo máa fún bàbá ní 20,000.
20.
Ẹ ṣé, mo dúpẹ́, àbúrò ní ṣe yín o. Ẹ ní sáré.
20,000 àbí? Wọ́n ní sẹ́yìn lẹ́sẹ̀ mú fún olóòṣà oko.
Èmi rèé, èmi náà rèé, búfálò rèé, mọ̀mọ́ mi.
Ọlọ́run á dáwọ́ lé.
Àmì Jésù tí inú ní bàjẹ́ o. Ẹ ṣé gan ma. Amen. Amen.
Ó jẹ́ lò 20,000.
1.5 8,000.
One point Ẹ́?
528. 1.528 thousand.
1.5 million 28,000. Ẹ bá wọn kọ́ pàtẹ́wọ́ fún Jésù náà. Ok, ẹnìkan ti ju receipt, 20,000 míì ti wọlé báyìí.
Ẹ ṣé, mo dúpẹ́, àbúrò ní ṣe yín o.
Ẹ́?
1.548 thousand.
1.548 thousand. God bless you. We love you. We can't stop loving you.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ní sáré o, lágbára Ọlọ́run.
God bless you. Ah, ẹ mọ̀ tún ti ń ran bàbá lọ́wọ́. Bàbá èyí, mo bá yín dúpẹ́ o.
Wọn ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé o.
Àmín.
Lágbára Ọlọ́run ọba. Ẹ ṣe ọbọ iṣẹ́ àdáàbọ̀ ní kọ́yìn lẹ́sẹ̀ o.
Àmín.
Lágbára Ọlọ́run, ẹ ní jẹun tí ń wá. Wọn ní tọrọ owó ìbànújẹ́ fẹ́ yín náà lágbára Ọlọ́run. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ fún nílẹ̀ ní ẹ tó kú, ẹ máa bọ̀, ẹ máa lọ, ẹ máa bọ̀ rí.
Hello. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà.
Eré ètò làwọn, eré ètò làwọn, ẹ̀ ń ṣètò lọ́wọ́ ni mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní mẹ́rin fẹ́ sọ̀rọ̀ ní ètò tó bá ti yá.
A wà lórí ètò báyìí. A wà lórí ètò báyìí.
Mo bá ń pè, mo bá ń kà sí.
Receipt kan tuntun wọlé. Ẹ má bá mi gbé kọ́ yẹn o. Okay, 3,000 naira.
Àbúrò ní ṣe yín, mo dúpẹ́.
Ó yá, yá, yá.
Ẹ ní sáré o.
1.551 thousand.
One point 1.551 thousand.
Àbúrò ní ṣe yín o. Ẹ ní sáré lágbára Ọlọ́run o.
Very good, very good. 10,000 kan ti wọlé o.
1.561 thousand, sir.
Ẹ́?
1.561 thousand.
1.560.
Ẹ ní sáré lágbára Ọlọ́run.
61 àbí 51?
61, 61,000.
5,000 kan náà tuntun wọlé.
1.566 thousand, sir.
1.566 thousand.
Ọmọ yìí ní ẹ ní kúkú ya, ẹ ní kúkú ẹ̀tọ́jọ́ o. Ipá ọ̀tá ò ní ká yín lágbára Ọlọ́run o.
Bàbá ń fomi tẹ̀ ẹ́. Kálẹ̀mí náà tiẹ̀ lérí mọ́ọ̀tì fi tẹ̀ ní Ìbàdàn.
5,000 kan ti wọlé o.
1.571 thousand.
Ẹ́?
1.571 thousand.
1.571 thousand.
Sáré lágbára Ọlọ́run ọba o. Àbúrò ní ṣe yín o.
5,000 kan ti wọlé o.
1.576 thousand.
Ẹ́?
1.576 thousand.
1.576 thousand. 5,000 kan náà ti wọlé.
1.581 thousand.
Bàbá ẹ̀ mọ̀ ń ràánú gbà. Èso tẹ́rẹ́tẹ́rẹ́. Ah, bó ṣe wà nù 2,000 kan ti wọlé.
Ẹ máa ráàánú gbà lágbègbè tí ẹ bá wà, ẹ máa ráàánú.
Ìtọ́lọ́run máa ń ṣe lágbàlá Gabriel nìyẹn o.
Ṣé mo dúpẹ́, àbúrò
Kò ní jí ó dúró.
1.583
Kò ní bàjẹ́ fún yín o, ní tọrọ owó.
2K kan ti wọlé.
1.585 thousand.
Bàbá, ṣé èmi nìkan tán? Ah, ẹ mọ̀ sí, wọ́n ti fún mi mọ́ọ̀tì.
Ẹ ṣé mo
Bójú ẹ sọ̀ má wo mọ̀tì náà yìí. Ogun ẹ̀jẹ̀ tó mò ń bọ̀ mọ́ pé donation báyìí.
1.585.
Wọ́n ti donate mọ́ọ̀tì fún dádì náà.
Mọ́ọ̀tì kan náà donate, ẹ̀jẹ̀ ni.
Ẹ̀jẹ̀ ni.
Ẹni fún mi lẹ́jẹ̀ yìí, ẹ̀jẹ̀ ò ní tán lára ẹ̀. Ẹ̀yin ọlọ́wọ́ kò mú òòlù, ẹ mọ̀ mọ́ọ̀tì mi o. Torí sì ni màá tún wà tí wàhálà yín pọ̀. Ẹ̀jẹ̀ sórí ètò lẹ́wà. Ó yẹ ẹ máa wo, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ comment, ẹ máa èló ló dì?
1.585 thousand.
Ẹ́?
1.585 thousand.
Ṣé o tí ì pè bíi 5 million? Ó kù díẹ̀, ó kù tíntìní. Receipt kan ti wọlé o. 20,000 kan ti wọlé báyìí.
Àbúrò ní ṣe yín lágbára Ọlọ́run, ẹ̀ ní sáré o.
1.605 thousand.
Ẹ́?
1.605.
One point kíni?
605.
1.605. Ẹ bá ń pàtẹ́wọ́ fún Jésù. Receipt kan ti wọlé, 1,000.
1.606 thousand.
Kò sówó tí èso owó. ₦20,000.
Lágbára Ọlọ́run, àbúrò ní sáré o.
Ẹ́?
1.626.
1.626. Bàbá ẹ̀ mọ̀ tí ń ràánú gbà. Ìyàwó bàbá dà kó bá bàbá dúpẹ́.
Yàrá dùn.
Yàrá dí táwọn ní yàrá dí.
Ìyá rí.
Yàrá ẹ.
Ìyá rí lí.
Yàrá lí ẹ, yàrá dí gẹgẹ, yàrá dí dasa. Ẹ má bínú mọ́ mi o, sorry. Ẹ mọ́ mi, mọ́ mi bọ̀dà rí wọn, sorry. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn jàre. 10,000 kan ti wọlé, ó yá.
1.636 thousand.
Mi ò gbọ́ yín o.
Àpò yín ò ní gbẹ o.
1.636 thousand.
Ẹ̀yin náà máa ráàánú gba gbogbo kíbi tẹ́ bá wà o. Àbúrò ní jẹ́
Ẹ dárúkọ bẹ́ẹ̀ ṣe jẹ́, àwọn ò tí ì mọ̀ yín o. Bó o lẹ ṣe jẹ́ sí bàbá?
Àpò yín ò ní gbẹ. Ẹ máa rí ná, ẹ máa Ẹni tẹ́ ń fún lówó yìí, ẹni tẹ́ ń fún lówó yìí, òun náà ní yabara mú orí.
Bó o lẹ ṣe jẹ́ sí bàbá mà? Màmá wa, bó o lẹ ṣe jẹ́ sí bàbá?
Èmi jẹ́ ìyàwó bàbá wa Ajíkanlé Musiliu.
Ìyàwó bàbá wa Ajíkanlé Musiliu.
Ajíkanlé.
Ẹ ṣé mọ́mí wa.
Tí mo bí gbogbo ọmọ inú mi fún.
Yéè!
Ìfẹ́ lòmíì tí mo sì wà pẹ̀lú ẹ̀dí ọjọ́ tòní.
Yéè! Mọ́mí wa ẹ bì tó dọ́sí. Mọ́mí wa, mọ́mí wa.
Ah, ìbí ju mẹ́rin lọ o.
Mọ́mí wa. Dọ́sìn kan, dọ́sìn kan.
Ìràn kò tiẹ̀ pé half dozen, quarter dozen nìyí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, Ọlọ́run á wà pẹ̀lú yín, àpò yín ò ní gbẹ.
Ọlọ́run á dẹ̀ dá gbogbo àwọn ọmọ yín.
Ẹ mọ̀ bọ̀rí, ẹ mọ̀ bọ̀rí, àmín lórúkọ Jésù.
Ọlọ́run á dá àwọn ọmọ yín sí.
Àmín lórúkọ Jésù.
Ẹ máa jèrè wọn, àwọn ọmọ yín máa jẹ́ èèyàn láyé. Ẹ lọ kọ́lẹ̀ wọn ní sẹ́rú ẹgbẹ́.
Àmín Jésù.
1K wọlé.
1.6
Ẹ ṣé, mo dúpẹ́.
5,000.
1.641 thousand.
Mi ò gbọ́ yín o.
1.641 thousand.
1.641.
Yes, sir.
Ẹ bọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ridwan.
Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, ó jẹ́ lò.
1.641 thousand, sir.
Sórí ètò lẹ́wà, à ń gbọ́ yín o, à ń gbọ́ yín sà. Ta ní jẹ́ ẹnjìníà? Ẹnjìníà, irú ẹnjìníà wo ni tiẹ̀? 1,000 wọlé.
1.642 thousand, sir.
Ẹ́?
1.642 thousand.
Àwọn èèyàn ń try, Ọlọ́run.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run.
Àbúrò ní ti yín, ẹni sáré o.
Ọlọ́run.
Wọn ní tọrọ fẹ́yìn náà o, ọkọ̀ ní pa yín, ilé ò ní wó pa yín o.
₦50,000.
1.9.
Ẹ bá ń pàtó fún Jésù, ẹ bá ń pàtó 50,000.
Ọkọ̀ ní pa yín, ilé ìdókòwò pa ẹ̀rí fídíò gbogbo jẹ́ bá ń bọ̀.
Ó yá, ó yá, ó yá, ẹ máa pè mẹ́yẹn.
Àbúrò ní ṣe yín o.
07054900751. Owó jẹ́ lò ó.
1.692 thousand.
Ẹ ní sófò tọmọtọmọ, wọn ní tọrọ owó fún yín o.
Àmín.
Ọkọ̀ ní gbá yẹn ní ríjì ògún o.
Àmín.
Ògún onírè ọkọ mi ẹdùn àtolúwẹ̀rí ẹ̀gbọ́n òsì títí kọra rẹ̀ lébè.
Ẹ
Mọ̀rìwò láti ògún mọ̀rìwò náà ni ó tara ògún ti ẹ̀mí ti ẹ̀mí òkúta àná bí àná ni o.
Ẹ tún rí tẹ kọ̀ọ̀kan náà.
Ògún onírè ọkọ mi ẹdùn àtolúwẹ̀rí ẹ̀gbọ́n òsì títí kọra rẹ̀ lébè.
Ta ni jẹ́ bẹ́ẹ̀? Ta ni jẹ́ bẹ́ẹ̀?
Ògún ni mò ń kí bàbá mi.
Ẹ má kí oògùn mi bàbá.
Pásítọ̀ lẹ́wà.
10,000.
Mo ti wo kámẹ́rà eré mo ti bí à ń yà lọ.
Ok, bẹ́ẹ̀ sọ kámẹ́rà ẹ ṣe.
Mo ti wọnú tẹ̀yìn lọ báwọn.
Ẹ ti wọnú tíátà lọ.
1.702.
Ẹ
Ẹ ṣe mo dúpẹ́ àbúrò mi tẹ̀yìn náà ẹni sófo, ọkọ̀ ò ní pa yín o. Lágbára Ọlọ́run kan kò ní ṣe yín. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹni rọ lápá rọ lẹ́sẹ̀ o, wọn ò ní dá yín jókòó. Àwọn tí wọ́n ṣe irú eléyìí fèmí ní ìsìn, wọn mọ̀ pé eré làwọn ire náà padà fi ire padà já sí. Ọ̀rọ̀ mi pàpà já tọ́pẹ́, ayọ̀ ló padà tó ládùn, ìbànújẹ́ ní ìgbà kan.
Ẹ̀rín ló padà.
Nígbà kan ebi pa mí nínú ilé pẹ̀lú bó ṣe wà tí mi rí jẹjẹ. Gbogbo nǹkan nìyá mi ti tà tán. Àwọn àbúrò náà ti wọ́n ṣe tí wọ́n lágbára. Nígbà tó yá àwọn ọ̀rẹ́ mi ò tiẹ̀ gbé kọ́ mi mọ́. Mo lọ́ọ̀rẹ́ tá a jọ ń sun yàrá kan tí ò gbé kọ́ mi mọ́ dàárọ̀ yìí. Nígbà kọ́kọ́ bẹ̀rẹ̀, ó gbìyànjú, ó ṣe tapá tó lágbára. Nígbà yẹn kò tún àti ẹ̀ bá mi sọ̀rọ̀ mọ́. Gbogbo wọn sá fún mi. Wọ́n rò pé ó ti tán. Èyí ò rò pé kọ́ Ọlọ́run ó gbé mi parí ẹni tí ó tọ́jú tèmi.
Àmín.
Wàláì mo gbìyànjú.
Àmín.
Wọ́n ti fi jẹ́ mi gbé, wọ́n ní mi lè wọ́n ní akẹ́fẹ́ ṣe tinú wọn ni. Mo sì ti mọ̀, mo mọ̀ pé Ọlọ́run ó yọ mí níjọ́ kan. Lágbára ẹ̀yin náà tẹ́ ń wá fún mi lówó tí mo fi ń ná, tí mò ń ná yìí, lágbára Ọlọ́run wọn ní táwọ́ sí yín. Torí wọ́n táwọ́ sí mi ní báyìí. Wọn ní táwọ́ sí yín lágbára Ọlọ́run. Gbogbo ẹni tó bá táwọ́ aburú sí yín yóò forí ara ẹ̀ gbé.
Àmín.
Títà kò bá sùn yóò fàyẹ̀ kó. Ẹja tilẹ̀kùn bẹ̀, ṣọ́ọ̀ṣì la wà. Wọ́n jà lọ fún ẹ̀ bẹ̀, ṣọ́ọ̀ṣì la wà. Ilé Jésù la wà. Ilé Jésù la wà.
Bàbá o, bàbá Ajíkanlé.
Èmi ọmọ
Ṣé Ajíkanlé ń sọ ni mú yín tòótọ́ ni?
Lọ́gbàrá Ọlọ́run bàbá mi ń jẹ́ bẹ́ẹ̀.
Ajíkanlé, mo ṣe bẹ́ẹ̀ ànagijẹ ni.
Búfálò ní jíjẹ mi.
Buffalo.
Ní jíjẹ mi.
Kí ló ń jẹ́ buffalo?
Nínú fíìmù, nínú fún olóṣogbo tí mo máa ń béèrè lẹ́ẹ̀kan o, mo ti jẹ́ búfálò.
Ah, bàbá, ẹ rí ìrànlọ́wọ́ Ọlọ́run. I feel for you, bàbá. I feel for you. I feel for you, bàbá. ₦10,000.
1.712, sir.
Eh?
Dúpẹ́ o.
1.712.
1.712.
Yes, sir.
Ẹ má bá ń gbé kọ̀ yẹn, 0705490 zero seven five one.
Ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Ọkọ̀ ò ní pa yín, ọkọ̀ ọwọ́ yóò ní kẹsàlẹ̀ àpò, ẹnu àpò yóò máa dọ̀tí lágbára Ọlọ́run.
Àmín. Ẹni kí
Bẹ́ẹ̀ ni náwó tán, ẹnu àpò wọn máa dọ̀tí.
Ẹnu àpò mi yóò mọ̀ dọ̀tí. Ẹnu àpò wọn mọ̀ dọ̀tí.
Yóò máa dọ̀tí ni.
Kéta àpò wọn sì mọ̀ dọ̀tí. Kí ló sá dérúkú síbẹ̀?
Pàṣẹ máa ń tọ́ máa ń tọ́ wọn gbogbo wa tó máa mú nǹkan jáde níbẹ̀ yóò máa dọ̀tí.
Tá a bá ń tọ́ bọ̀ gbogbo ẹ̀ yóò mọ̀ dọ̀tí.
Yóò máa Wọ́n wọ́n rí nǹkan mú jáde ńbẹ̀.
Ọkàn wọn mọ̀ rí nǹkan mú jáde. So ẹni tí àpò ẹ̀ bá mọ́ ló ń bọ̀ jẹ́ ìwà àpò mi náà bóyá ó dọ̀tí. Jẹ́ àwọ̀ àpò mi náà bóyá àpò mi dọ̀tí. Àpò mi wà. Tó dọ̀tí ni. Tó wà wà ń bẹ̀ ni. Pépà lélẹ́yìí.
Owó lówó jẹ́.
Kí n kó sí lápò. Ó dà ẹ fún mi 2 years. Kí n kó sí lápò.
Kọ̀pẹ́.
Ó yá o, 07054900751. Ah, God bless you.
Amen. Ẹ ṣé mo dúpẹ́ o.
Bàbá, àánú ni kẹ́ ẹ máa béèrè lọ́dọ̀ Ọlọ́run.
Àánú ni mo ń tọ́.
Ẹ máa béèrè fún àánú yẹn.
Àánú. Àánú kánú fọnù ayé mi Ọlọ́run.
Àánú ni kẹ́ ẹ máa béèrè. Àánú rẹ bàbá là ń tọrọ. Ta ló mọ̀ náà? Olùtùnú ayérayé, ìwọ ló bùkún ẹyẹ ìfò, jọ̀wọ́ ṣàánú fún wa. Àánú lèmi náà ń tọrọ Olúwa o.
Àánú ni mò ń tọrọ.
Àánú ni mò ń béèrè fún, ṣàánú fún mi.
Olúwa ṣàánú fún mi.
Ó kù ìṣẹ́jú 5 káwo ohun tí ó ṣẹlẹ̀ fún bàbá. Bàbá máa rí àánú gbà. Bàbá ìpẹ̀lẹ́, ìrànlọ́wọ́ á dìde, àánú á dìde, ojú òní tì yín. Ó tún wá jẹ́ Monday, ọjọ́ ajé. Ẹlòmíín wà lẹ́nu iṣẹ́ weekend.
Ẹ má wọrí, ìyanu ó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Eléyìí ayé ó jà wọ gbogbo ọ̀sẹ̀ yẹn, á wo tí ó ṣẹlẹ̀. Ọlọ́run aláàánú yóò fi àánú ẹ̀ hàn.
Àmín Jésù.
Yóò fi àánú ẹ̀ hàn. ₦10,000.
1.7
Ẹ̀rẹ̀ sáré, mo dúpẹ́.
Kí lẹ pè é?
1.722.
Ẹ̀rẹ̀ sáré.
₦5,000.
1.727.
One point
727,000.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ̀rẹ̀ sáré lágbára Ọlọ́run o. Wọn ò ní fi yín tẹ́lẹ̀ ọkọ̀ wálé o. Ẹ̀yin lọ́ọ́ jẹ wàhálà tẹ́ ẹ ṣe o. Ẹ̀ẹ́dẹ́lẹ́ ní jẹsẹ́ yín. Ẹ̀ẹ́dẹ́ fẹ́ ru yín sọ̀yìn lágbára Ọlọ́run ọba.
Hello, sórí ètò lẹ́wà.
Hello, sir.
Ẹ ra sà.
Orí ètò ni o, orí ètò ni o, ẹ ra sà o.
Yes sir.
Ẹ ṣé gidi gan, inú mi dùn gidigidi gan pẹ̀lẹ́ tẹ́ gbé jáde yìí.
Yes sir.
Nítorí wípé a ti ń wárú opportunity báyìí tipẹ́tipẹ́. Tí n bá dárúkọ mi, àwọn gangan máa mọ ẹni tó ń sọ̀rọ̀. Wọ́n máa mọ ẹni tó.
Wọ́n ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín. Ok, àbúrò lẹ jẹ́ sí wọn.
Bẹ́ẹ̀ ni, Akíìmù bíi tí láyé ló ń sọ̀rọ̀ tí wọ́n bá ń gbọ́ mi báyìí.
Ah! Tó o ti wálé ni àgógó.
Mi ò tí ì wálé o, mi ò tí ì wálé o.
Ọ̀dẹ̀ dàbí láti jọ yìí. Ó dẹ̀ gbọ́ pé mo wà lórí nǹkan láti jẹ́ ẹ̀rẹ̀ ta sí gbogbo yín. Sọ ọ̀nkú náà máa ń bẹ́ sọ̀rọ̀, òdẹ̀ ọ̀nkù sí mi láti jọ yìí. Bó o ní dáadáa ní sọ́wọ́ yá.
Wọ́n lọ́mọ yín táwọn bá sọ̀rọ̀.
Ridwan.
Wọ́n ń gbọ́ yín.
Ẹ̀rọ.
Ọmọ yín tí mo bá sọ̀rọ̀, ọmọ yín tí mo bá sọ̀rọ̀ fún mi ní nọ́mbà yín mọ́.
Ṣé Ridwan?
Nọ́mbà yẹn lọ́wọ́ mi mọ́.
Ridwan náà ló máa bá sọ̀rọ̀.
Okay.
Kò fún mi.
Bàbá lẹ̀ ń bá sọ̀rọ̀ yìí, ẹ ṣe dáadé, ẹ kú àtijọ́ o.
Inú mi dùn gidi gan, ẹ ṣé gan. Ẹ wò ó, lágbára Ọlọ́run, ẹ jẹ́ kó post phone number yín, èmi fún ara mi màá kàn sí yín. Ṣe ti gbọ́? Ẹ lè bá mi kí mọ́mí Rilwan náà torí mo rí dáwọn náà sí.
₦5,000.
1.732 thousand.
One point
732,000.
Akíìmù àwa.
Ṣẹ̀gbọ́n, ó yẹ wá snap nọ́mbà wọn kẹ́ lè rí wọn pé ṣé kán pè yín àbí bàbá sà?
Bẹ́ẹ̀ ni, kán pè mí, bẹ́ẹ̀ ni.
Ó yẹ, ok, ó yá, ẹ wá snap nọ́mbà wọn kẹ́ lè rí wọn pè.
Ridwan ìyá ṣe nọ́mbà yẹn.
Ẹ snap ẹ ní. Ó ti bẹ́ẹ̀. Very good. Ó yá, ẹ̀yin tẹ́yin náà fẹ́ ní nọ́mbà wọn, tẹ́ fẹ́ máa pè wọ́n, tẹ́ bá pè wọlé, á fún wọn ní nọ́mbà yín. You know we are not allowed to call two numbers on this platform torí àwọn scam, torí àwọn scam yìí náà ní nǹkan láfi máa ń sọ fún yín pé àní nọ́mbà méjì, nọ́mbà kan péré là ń lò. Má yẹ kán scam ẹ. Àwọn ọmọ yẹn pọ̀ ń gbòòrò gan, inú ń bí wọn, wọ́n ń para lọ́wọ́ gan, wọ́n para gan. ₦10,000.
1.742
Ẹ ṣe, mo dúpẹ́ o.
Ẹ?
1.742 thousand.
1.742 thousand.
Ẹni sáré lágbára Ọlọ́run ní fi ń tẹ́lẹ̀ ọkọ̀ wálé o.
Àmín.
Ẹ mọ̀ lọ rí, ẹ mọ̀ bọ̀ rí o.
Àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé o.
₦30,000.
1.7
Àpò yìí
Ẹ
1.772 thousand.
One point kíni?
772,000, sir.
1.772. Mi ò mà tí ì rẹni fún wọn ní 100. Àhá, bàbá àánú ọmọdé.
Àmín Jésù.
Ẹyẹ èèyàn mi ó yá, èyí tí rẹ ni sọ pé bàbá mo ju 100 sí i, àti rí wàásù àbí àti ìrọ̀ 100, àti rí 200. Ẹ máa wò ó, ọlọ́ndẹ̀dì yóò ṣe normal sí yóò dá fún yín. Ibi ẹ tí mo ò ní dí, kò lè dí.
Àbùdí tó lókun, àbùdí tó lọ́sà. Àpò sàṣà mọ̀rọ̀ gbẹ rí, àpò yìí ò ní gbẹ lágbára Ọlọ́run.
Àpò ṣàṣàmùrà.
Ẹ̀rín wówó tì.
Àpò ṣàṣàmùrà.
Owó ìwọ́n lára ṣẹ̀kẹ̀rẹ̀, owó ni wọ́n lọ yín.
Àpò ṣàṣàmùrà. Kí ló ń jẹ́ ṣàṣàmùrà náà? Àpò kan ní jẹ́ bẹ́ẹ̀. Sápò àjálẹ̀ ajílẹ̀.
Lẹ́ẹ̀pẹ́ bàbá jàre.
Etí odò ni wọ́n wà sàṣàmùrà.
Etí odò ní sàṣàmùrà máa ń wà.
Ẹ sì mọ̀ pé
Sàṣàmùrà, sàṣàmùrà o, sàṣàmùrà, àpò sàṣàmùrà kì í gbẹ. Àpò sàṣàmùrà kì í mọ ìṣòfò. Bàbá jí kan lé ló jẹ́ àmọ́. Jésù Olúwa wa.
Àmín.
For the boy. Hello sir, good evening, daddy wa. Ẹ ṣeun sir. Yes sir. Sórí ètò lẹ́wà. Yes sir. Yes sir. Pápápá, orí ètò lẹ́wà, kí lẹ fẹ́ sir? Ah, ó dà sir. Àwọn ò sí lórí ètò. Àárín ètò náà wà. Hello daddy wa sir. Ẹ káàsán sir, orí ètò lẹ́wà. Ó Jésù ń ṣiṣẹ́ sir. Yes sir.
Custom, I just jumped on this program. So this man has been sick also.
Bẹ́ẹ̀ ni sir. ₦50,000. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, 50,000. Hello sir, mo gbọ́ yín sir.
Àbúrò ní ṣe yín o.
Àmín. Yes sir.
50, 50,000, ẹgbẹ̀rún 50 náírà.
50,000, kí ni ń jẹ́ bá ná?
50,000.
50,000. Ah, daddy wa, daddy wa, ẹ ṣé daddy wa.
Ẹni sáré lágbára Ọlọ́run.
God bless you sir.
Bàbá wa Ọ̀kọ́lá, God bless you. Ọlọ́run Ọlọ́run á fún yín, Ọlọ́run á fún yín lára.
Amen.
Àmín. Àmín. Yes sir.
Lágbára Ọlọ́run, àbúrò ní sẹ́yìn náà, wọn ò ní tọrọ owó fún yín o.
Àmín. Ó yẹ ẹ sí wàsó yẹn mọ́.
1.872 thousand.
1,872,000. Ah, kí lẹ̀ ń fọ́ Ọlọ́run pé o, kí lẹ̀ ń fọ́ Ẹ sọ̀rọ̀ o, mo lẹ́ẹ̀múrin kọ.
Ọlọ́run pé. Ọba àwọn bá òkìlẹ̀ fọ́ Ọlọ́run pé.
Àwọn tí mo kó wá lénìí, wọ́n ṣe kwaya, ọmọ ìjọ ni wọ́n, mẹ́mbà ni wọ́n, àbíwò lápè. Ó yá o, hello, sórí ètò lẹ́wà. Hello, sórí ètò lẹ́wà. Ẹ ṣe 5,000. God bless you ma. God bless you mommy. We love you.
877,000.
Ma, ẹ ṣe ma. 2,000 kan ti wọlé o.
1.878 thousand.
1.878.
Ẹni sáré lágbára Ọlọ́run.
Mi gbọ́.
1.879 thousand, sir.
1.879.
Àpò yín ò ní gbẹ o.
Ẹni tọ́lọ́ ń fẹ́ lò fún 100 dà, fún 200 dà. Àwọn huge supporters wa, mo rò pé wọ́n lẹ́nu iṣẹ́. God bless you, we love you, thank you for supporting. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, tọ́lọ́run dẹ̀ tuntun lò, ẹ máa rí àánú gbà, ẹ máa rí ọwọ́ Ọlọ́run. Ojú ò ní tì yín o, ojú ò ní tì yín o, ojú ò ní tì yín o. The tummy needs to go down. Bàbá, ṣé bàbá ní kùn ni? Bàbá ò ní kùn.
Díẹ̀ kọ́ kọ́ fún yín.
Bàbá, báwo lẹ ṣe feel bí tẹ jókòó sí i? 4,000 ti wọlé o.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹni sáré o.
878 thousand.
One point Ẹ
883 thousand. 1.883 thousand.
5,000.
1.888 thousand.
Ẹ
1.888 thousand.
10,000 bẹ́ẹ̀ yẹn.
1.898 thousand.
One point 1.898 thousand, 1.898 thousand.
898.
Káyà sọ pé kí ni? Káyà sọ pé 1.9 million. Ẹnìkan, ẹ jẹ́ kẹ́nìkan ó ṣe 100 sí wọn, kó pajúdé sí ọwọ́ méjì. A ti wà ní ₦1.9 million. A ti wà ní 1.9 million. Kí ẹnìkan, kí Ọlọ́run bá ran ẹnìkan lọ́wọ́, kó ju 100 sí wọn. Bàbá, mo fún yín 100, kó dẹ̀ jẹ́ ₦2 million. Ká wá wò síwájú díẹ̀ sí, ká dẹ̀ parí ètò. Ká wò síwájú díẹ̀ sí. Ọlọ́run ó ṣe ìyanu fún bàbá. Bàbá, ẹ máa rí àánú gbà. Ẹ pẹ̀lẹ́. Ṣé hospital ẹ fẹ́ lọ báyìí? Lẹ́yìn donation yẹn, fẹ́ lọ sí hospital. Ẹ lọ sí hospital, ṣẹ gbọ́? Ẹ jẹ́ kán take tó bá yẹ, ìtọ́jú tó bá yẹ kán ṣe, kí wọ́n ṣe. A máa fún wa ní update ibi tí ìlera bàbá bá dé. Mo mọ̀ pé Ọlọ́run yóò wò wọ́n sàn. A ti wà ní 1.9 million. Ẹnìkan fẹ́ kó fún ọ 100 yẹn tó ti ń gbé kọ̀ yẹn. Ó yẹ bá mi wò ó. Ẹ wo bí comment yẹn o, ẹ wo bí comment yẹn o. Sórí ètò lẹ́wà.
Sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, sórí ètò. Hello. Hello, sórí ètò lẹ́wà, sórí ètò lẹ́wà, orí ètò lẹ́wà sà. Ẹnìkan ló máa fún bàbá 100 tí ó fi pé 2 million. Hello sà, ń gbọ́ yín sà. Bàbá Musiliu àbí Ajíkanlé, bàbá Musiliu Ajíkanlé Buffalo, ẹ ti máa rí wọn lórí ètò, orí ètò náà wà báyìí.
Ok, tí ìyá Àbẹ̀ní màdáwọ̀ mọ́tò fún owó lọ́wọ́ máa ní.
Ah, orí ètò míì la wà báyìí, orí ètò la wà báyìí. Sá sá, tába ti parí ẹ lé pé ẹnìkan ló máa fún bàbá ní 100 yẹn tí a fi pé 2 million. Káwá wo ohun tọ́lọ́ máa ṣe. Ẹ ṣe gan sà. Sá, ₦10,000. God bless sir. 1.910. God bless you sir. Ẹ ṣé sir. God bless sir. God bless you. Ẹ ṣé gan.
Ẹ̀mí sáré o.
Mi 10,000 bá mú sọ́tọ̀, ẹnìkan ló máa fún bàbá ní 100. 10,000 míì náà ti wọlé. Irọ́, máa ṣe ọ̀tọ̀ 20. Ẹnìkan ẹ máa wo, ẹnìkan ní fún bàbá ní 100 ṣe a ti wà ní 1.9 million. Àwọn méjì ti fún bàbá ní 10,000 jẹ́ 20,000. Ẹnìkan ní ó fún bàbá ní 100. Bàbá, mo gbé 100 lé, ó jẹ́ 2 million. 10,000 méjì wọlé àbí? Ṣé bẹ́ẹ̀ ni? Are you sure? Ẹ sure pẹ̀lú ohun tẹ́ ń sọ báyìí? Kò dá mi lójú o. Báwo ni màá ṣe mọ̀? God bless you, God bless you, God bless you. We love you, we love you, we love you. Ẹ wo comment o. Ta ló lóun fẹ́ fún bàbá 100? Àkáǹtì yẹn dẹ̀ wà pinned o, wà pinned. Ó ń lọ, ó ń bọ̀. Bàbá, wọ́n ní kẹ́ ẹ ráwọn èèyàn létí pé ẹ ṣeré mú fún olóòṣà.
Mú fún olóṣà oko.
Mú fún olóṣà oko. Ok.
Wọ́n ní kẹ́ ẹ máa rán àwọn èèyàn létí báyìí lẹ ṣe mú fún olóṣà.
Pé ẹ wọ́n lẹ kópa nínú ẹ̀.
Ẹ káwọn èèyàn sí àwọn ìyàwó yín àtọmọ yín fẹ́ kó nù kìí ṣèmi o.
Ta ló fẹ́ bá ń fún bàbá ní èlò náà? Ẹ́ 100 yẹn tó fi máa pé 2 million. Èlò ló tutù wọlé o. Èlò ló tutù wọlé o. 5,000.
25,000.
Ẹ́ ìyẹn dúró lọ́tọ̀. Mo alẹ́ nìkan ní ó fún bàbá ní 100. Èèyàn 8.2K ló ń wo bàbá. Bàbá, àwọn èèyàn ń kíyìn, wọ́n ní àgbà òṣèré nìyìn. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni bàbá?
Kò sí rọ́ńbẹ́.
Kò sí rọ́ńbẹ̀.
Tó jọ mẹ́ta.
Ó tójọ́ mẹ́ta.
Èmi mo ṣe mú fún olóṣòkò, mo ṣe búfálò ń bẹ̀.
Má.
Èmi mo jẹ́ kó wọ́n rí ọdún Adékọ́lá mú ngbà náà tó lóun mú fún olóṣòkò. Mo wá jẹ́ kó yẹ wípé èèyàn ní bẹ̀rẹ̀ yìí ọba la fi ń pè lálẹ́ ìbá.
Hello ma. Hello ma. Ẹ kàlẹ́ ma.
Àwa làwọn ẹ̀yìn mú fún gbà náà.
Yes, ma.
A sì fàlíjọba lọ́wọ́ ńgbà náà wọ́n sì mú.
Yes ma. Sorry, yes ma. Ṣe ẹ ṣé ma. Yes ma. Yes ma. Yes ma.
Aláàfin Mọ̀lété náà bẹ́yìn lẹ láti adé.
Sorry, yes ma. Sẹ́yìn lẹ́fẹ̀ẹ́ fún bàbá 100 ni. Amen. Yes, mommy. 10,000. Alẹ́ nìkan ní fún bàbá ní 100 sẹ́. Yes ma. Orí ètò la wà. Ẹni tọ́lọ́ ń fẹ́, ẹni tó fẹ́ fún bàbá 100 dà.
Ẹni ẹ ó máa either kó comment, either kó pè wọlé síbẹ̀ yẹn, àbí kó pè síbí, àbí kó send receipt. Ó yẹ ẹni yẹn dà tí owó bàbá fi wọ ₦2 million to the glory of God, to the glory of God, to the glory of God, to the glory of God. Sórí ètò lẹ́wà sáwọn ni, sórí ètò lẹ́wà, sórí ètò. Ibo náà máa pè sí? Ibo ọwọ́ tiẹ̀ náà máa pè sí? Ó dà ibi táwọn bá ṣáà pè sí kẹta. Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà sà. Àgbàlá Gabriel ń bá sọ̀rọ̀ sà. Sá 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 sá, Jésù Olúwa wa.
Mo máa send 100,000 yẹn sà.
Ẹ máa send lọ. Jẹ́ ń gbọ́n tán sọmọ́ ìpàtẹ́wọ́, ibi etí mi ló ti ń dún. Bàbá máa sọ̀rọ̀ dáadáa sí, mò ń bọ̀, ẹ má bínú o, mo fẹ́ káwọn èèyàn gbọ́ dáadáa. Ẹ kí lẹ́lẹ́ máa send sà? ₦100,000.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
₦100,000, ṣé bẹ́ẹ̀ ni sà?
Ẹ ṣé, mo dúpẹ́ àbúrò mi.
Wow, wọ́n làwọn máa send ₦100,000. Ta ló ní mọ́tò tí ń pariwo yẹn jàre? À ń sọ̀rọ̀ 2 million bíi wọ́n start mọ́tò. Kí a ló dé? Ẹ bá mú kinní mi. Ẹ ṣeun, daddy wa, God bless you. Ẹ máa rí àánú gbà, ojú òní tì yín.
Ẹ rà àánú gbàlagbà rẹ.
Wọ́n bá yín sọ̀rọ̀ sá.
Mo ti fẹ́ pè é látọjọ́ ẹ̀.
Yes sir.
Kí wàá rí sí wọn lókè kí sáré pè é sí.
Ẹ ṣé sir, ẹ ṣé sir. Yes sir, yes sir. Bàbá yìí làwọn send, daddy ẹ̀ tó ń sọ sir, wọ́n làwọn send lò.
Mo máa send 100,000.
100,000. God bless you, we love you sir. Ẹ ṣé sir, God bless you. Yes sir, adúpẹ́ sir. Ó jẹ́ ló bẹ́ẹ̀?
₦2 million.
Ó jẹ́ ₦2 million pẹ̀lẹ́ lò 2,035,000. Ẹ jẹ́ á dúró ṣẹ́jú 5 sí ká máa lọ. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ jẹ́ á dúró sí. Kí ló lè ṣe?
Ọlọ́run àwa, kí ló lè ṣe?
Ẹ̀yin ọmọ ìjọ yẹn sọ̀rọ̀.
Kí ló lè ṣe? Ọlọ́run àwa, kí ló lè ṣe?
Ìwà tí ó dá. Hello sir. Jésù Olúwa wa. Hello. Hello sir. Hello sir. 2,000 ti wọlé, 3,000 ti wọlé.
37,000.
40,000.
Ẹ Ta ló ti kó 4,000?
3,000. 2,000, 3,000. 40,000. 2,040,000.
2.40 thousand, ₦2,040,000. Ẹ mà ṣe o, 3,000 kan náà ti wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹni sáré o.
Ẹ 2.43 thousand.
Sáré làgbára.
Ó ṣeun o lórí ọ̀rọ̀ mi.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹni
Ó máa ṣe Jésù.
Ó ṣòro láti gbàgbọ́ wípé
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ wá tẹ keyboard rẹ̀ fún wa. Ó yá. Bẹ́ẹ̀dẹ̀dẹ̀ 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 sóò náà ni. Bẹ́ẹ̀dẹ̀dẹ̀ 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 bẹ́ẹ̀dẹ̀dẹ̀. Orí ìyá mi o, má sùn lọ́rùn o. Yes, hello daddy wa sir. Orí ètò lẹ́wà.
Mo ti ìyá orí ètò lẹ́wà, mo mọ̀ pé orí ètò lẹ́wà, ẹ má bínú. Mo ti ṣe 50,000 yẹn, so bóyá network yẹn ló ṣe kọ́.
Ẹ̀yin lélẹ̀ máa ṣe 50,000 lẹ́ẹ̀kan. Ẹ ṣe gan ma, ẹ ṣe gan sir.
Tíjọ́ mo máa jẹ́ kẹ́ ẹ mọ̀.
Yes sir.
Mo ti fẹ́ béèrè question kan, mo ní mo mọ̀ pé ẹ mọ ẹni tó ń sọ̀rọ̀.
Yes. Ẹ̀ ń bí kò bí 200, 220 náà ń ṣe yín yẹn. 200, 220 náà ń ṣe bẹ́ẹ̀ ní sà. Kò wọ́n. Wàsó kan ti wọlé o.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹni sáré o.
Wàsó kan ti wọlé o.
3,000.
Wàsó ẹ ọkùnrin àbí ajẹ́pọ̀ ni aṣọ ìlélò.
2.43 thousand.
Yes daddy, thank you sir. Yes sir.
Sórí ètò lẹ́wà.
Bẹ́ẹ̀ni sà, mo ń wo program lọ́wọ́ sà, Joyland ló ń pè látàkùrẹ́, Mrs. Aṣáolú.
Yes ma.
To drop something.
Yes.
Mi ní agbára.
Yes ma. God bless you ma. A ti ń lọ o, ìṣẹ́jú 4 ló kù, ilẹ̀ ti ń ṣú o. Mo mọ̀ pé àwọn míín sì tún máa torí fídíò ẹ̀ ní clear dáadáa, à ń gbọ́ra wa dáadáa, ẹlòmíín sì máa kó wa lọ́wọ́ òru. Kí náà pé dáàdì tèmi náà ti kú 23 years ago.
Kọ́lọ́ fọ̀rùn kẹ́ bàbá o.
Oh, ó lágbára. Sórí ètò lẹ́wà ó ti rí.
Báyìí mi fi rẹ́ǹtì fún ọ ni.
Ẹ̀yìn ètò náà wà.
Wọ́n ti di landlord lọ́rùn tiẹ̀.
Ó yá, ó kù ìṣẹ́jú 3 ká máa lọ. God bless you. Tó bá ti di 7:10, àmàlàmà a wà ní 7:03. Èyí lówó yẹn jẹ́?
2.43 thousand, sir.
Two point kíni?
43,000.
2.43 thousand. Ṣe ẹ̀dá ìdíbi ẹ̀ ṣọwọ́ sáwọn Richard mọ́ni àwọn ìmọ̀ ẹ̀ tí ì ṣe sí wọn. Ah.
Àwọn náà gbọ́ yín, God bless you, ẹ̀ ní jábọ̀. Yes ma, ẹ ṣé gan ma.
Ó jẹ́ lò ó.
2.43 thousand. 2.48 thousand.
10,000.
2.58 thousand.
Two point kíni?
58,000.
Mo dúpẹ́ ní sáré lágbára Ọlọ́run o. Wọ́n ní dáwó fún yín o, wọ́n ní tọrọ owó fún yín o. Àpò yín ò ní, ọwọ́ yín ò ní kẹsàlẹ̀ àpò, àpò yín ò ní gbẹ. Owó kì í wọ́n lára sẹ̀kẹ̀rẹ̀, owó ní wọ́n lápò yín lágbára Ọlọ́run. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bàbá Ìbàdàn rèé o, Aláàfin wọn ètè rèé o, ẹ ṣàánú ẹ o.
Ẹ́? Ká máa tọ́ àkáǹtì yẹn pin. The account number is 0199131544.
2.60 million.
Ẹ ṣé.
Ẹ́?
2.60 thousand.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
2.60 million.
Bọ̀dá yìí. Ọjọ́ kan wà tá a máa ṣètò tán àná ti dá 60 million.
Àmín.
Wọ́n ní ó ti wọ́ 60 million o. Ìwọ iná lọ́lọ́ máa lò. Màmá, ìwọ lọ́lọ́ máa lò. Bàbá wà rí àánú gbà. In the name of Jesus.
Amen.
Àwọn èèyàn tí ẹ jókòó, wọ́n ń wò yín. Àánú kan ni. Ibi tẹ́ ẹ jókòó, that means pé ẹ ní fans. Ẹ̀yin náà jókòó tí kì í ṣe mi o. Ṣẹ̀ǹpẹ́ yìí la gbé wá. Ẹ̀yin náà wò. Táwọn bá nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ náà láti mọ̀. Á ti parí tipẹ́tipẹ́ pé bàbá wọn wò yín, ẹ wá dìde. Á máa relé.
Ẹ máa rẹ̀ rẹ̀ yín.
Ẹ̀yin ọlọ́kọ̀ yẹn lọ gbọ́n ní mọ́tò.
Orin kan bẹ tá a máa kọ fẹ́rẹ́ ẹ̀ tí èrè ọ̀bá tó ń jọ o.
Ẹ kílẹ̀ kílẹ̀ pé?
Ṣé orin kan bẹ tá a máa kọ fẹ́rẹ́ tí èrè ọ̀bá tó ń jọ lẹ́kọ̀ọ́.
Tí èrè ò bá dùn.
Tí èrè tó bá Ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ wá máa lọ.
Irú orin wo ni ẹ di àgbo ọ̀bá?
Eré wọn ò dùnú, àwọn ti yà parẹ́ wọn.
Eré wọn ò dùnnú.
Ò dùnnú, wọn máa lọ lé wọn.
Olúwa o, ọlọ́mọdé kọ́rọ́ orin bá ń fún mi o.
Àmín Jésù. Wọn kọ́ bẹ́ẹ̀ fún mi.
Táyé bá ti rí mi kán máa dunnú.
Àmín Jésù.
Àánú kan ni pé wọ́n rí ọ, wọ́n ń dunnú, wọ́n rí ọ, wọ́n wù ọ́. Aláìmọye èèyàn owó bí tó wà, wọ́n rí ẹ bí ẹni tí ò rí ẹ. Bàbá mo wà ń bí àmọ́ pẹ̀lẹ́ bò ní wọ́n dẹ̀ rí ẹ, wọ́n kàn lẹ́jú ẹ ni. Ẹni tó bá lẹ́jú ẹ, wọ́n náà lẹ́jú ẹ. Wọ́n bá láwọn ò rí ẹ, wọ́n gan lémi kò rí yín. Ní tí ó mọ̀ kan rí ọ, ó ń bọ̀. Ńgbà nǹkan yẹn bá dé, láìpẹ́ wọ́n máa kan lẹ̀kùn ẹ̀. Dáàdì, ẹ̀yin la béèrè sà, ta ló fún yín lẹ́tà? Akànnì àwa wò yín náà ni. Ó yẹ ẹja máa lọ ₦10,000.
2.70 thousand.
Two point kíni?
70,000.
5,000.
2.75 thousand.
Ẹ?
2.75 thousand.
Two point kí lẹ pé?
75,000, sir.
Ó jẹ́ lò.
2.75 thousand.
₦10,000.
2.85 thousand.
5,000.
2.90 thousand.
Ẹ ṣé, ẹ̀mí sáré, mo dúpẹ́ o.
Two point kíni?
90,000, sir.
2.90 thousand. Kí náà sọ ń bẹ̀ yẹn? Wo comment lórí Facebook.
Ẹ bá mi wò, ẹ bá mi wò.
2.90 thousand.
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o. Ìwọ nìkan ni mo ní ayé àti lọ́run.
Ẹni bá ní ọ, ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o.
5,000.
2.95 thousand, sir.
Sórí ètò lẹ́wà. Sórí ètò lẹ́wà. Wọ́n sí lórí ètò. Up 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 upstairs ètò náà.
Ẹ̀yin kọ́tìn ni wà.
Wọ́n àwọn ènìyàn sí lórí ètò. Gbogbo ẹ̀yin tá ló ń forúkọ mi scam, Ọlọ́run ṣèdájọ́ yín o. Ọlọ́run, ẹ máa retí ikú láìpẹ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tá ló ń forúkọ mi scam, ó sì mọ orúkọ mi, ó lọ fi sí péèjì, ó dẹ̀ fi ń gbowó.
Wọ́n tiẹ̀
Ó lè jẹ́ wo bí ẹnu mi ò ní gbófo. Ọlọ́run ò lè bá wọn jẹ́ èèyàn láyé. 15,000.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ sáré o.
2.10.
2.1 million ó lé 5,000, ₦2.1 million. Gbẹ̀yìn tẹ̀ ń forúkọ mi scam. Ní ìfẹ́ sọ nǹkan kan, ṣé mo ti sọ̀rọ̀ ni? Èmi kàn á advice wọn ni. Mo ní ikú ń bọ̀ lórí wọn ní ìníkú òde. Tán bá repent, ikú ò ní dé. Tán bá ń bá a lọ bẹ́ẹ̀, ọ̀run máa kéde ikú wọn lójijì, torí ó ti sú àwọn fans wa. Wọ́n 10,000 kan ti wọlé.
Ẹ ṣé, mo dúpẹ́, ẹ̀ ní sáré.
Àwọn kan tó wá lọ sí Opay, wọ́n lọ sí Opay, ń lo Opay o, mi ń lo PalmPay o. Wọ́n lọ sí Opay, wọ́n dẹ̀ fi Gabriel Amusan sí i. Wọ́n lọ sí Opay, wọ́n lọ sí PalmPay. Wàá rí wọn lórí Instagram, tá bá ti send Opay ọ̀ràn sí ọ, PalmPay ọ̀ràn tọkọ Gabriel Adémọ́lá Amusan. Èmi kọ́ o. Mo ti máa ń sọ fún yín, àkáǹtì kan là ń lò, and that is why àpà àkáǹtì méjì lórí péèjì rí, àpè nọ́mbà méjì rí. Àkáǹtì tá à ń lò is 0199131544, 0199131544, GT Bank, Gabriel Adémọ́lá Amusan. Kò jù bá ń lọ. Nọ́mbà tá a dẹ̀ ń lò is 07054900751. Bẹ́ẹ̀ lomi ò tún ní gbọ́, tún lọ bọ́ sọ́wọ́ mi ní sọ jù báyìí lọ o. A lè wá rú àwọn yẹn tì, ìdájọ́ wọn ń bẹ láàyè, kò kú ń bẹ. Wọ́n á gbà lójijì, ẹ̀rù wá bá wọn. Ó rò pé ó lè ṣe yẹn kó o mú jẹ gbogbo ohun tó wù kó o fi rọ́kó jọ, wọ́n máa ná lẹ́yìn ẹni.
Àmín Jésù.
Wọ́n forúkọ mi scam.
Ló máa rí bẹ́ẹ̀ ti rí.
Ẹ ṣe máa Jésù Olúwa wa. Ẹ má tí ì fàṣẹ lé.
Àwọn ìyá mi ti fàṣẹ wọn fàṣẹ lé.
So má ṣerú ẹ. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń scam yín, ẹ lọ ṣọ́ra. Ìwọ náà má jẹ́ scam ẹ, má jẹ́ scam ẹ.
Wọ́n náà wọ́n bọ́dà rí wà lọ abroad.
Wọ́n láwọn múra lọ́nà abroad. Wọ́n send message sí lórúkọ Àgbàlá Gabriel.
Voice note gan ni.
Voice note.
Wọ́n máa lọ abroad next week.
Ọ̀ya ṣe ẹ̀yà ṣe.
Kọ́ sẹ́ǹdì owó.
Kí lẹ́yìn náà wàá rò náà?
Lójú ẹsẹ̀ mo ti gbà pé.
Pé ẹ no, that's it. Ẹni tó lóye gan ó ti mọ̀ pé ńgbà wọn èmi now sìn. Ẹ wo message tó wà níbí báyìí, ẹ wo message tó wà níbí báyìí sìn, ẹ wo bá ń fi hàn wọ́n. Message mélòó ló wà níbí? Message mélòó ló wà níbí? Sọ̀rọ̀ sókè náà.
30,248 message.
Ẹ
30,248 message.
Mo ní 30,248 message lórí WhatsApp. Màá wá ráyè máa chat ẹ lórí Messenger. Ẹlòmíì wọn á máa chat ẹ wà lémi, mò ń chat ẹ, èmi chat.
Àyè wa dà.
Ìwọ Ọlọ́run, láàrin ìṣẹ́jú kan mo ní 50 miss call. Láàrin one minute mo ń wo 50. Wọ́n náà ti mọ̀ pé scam làwọn eléyìí. Wọ́n á ní ẹ lọ go and call me, I see kinní kan about you. Scam ni. Ìwọ náà ṣọ́ra. Ìwọ náà ṣọ́ra. Àwọn
Wọ́n fẹ́ gbọ́ ní o. Bí wọ́n bá ti dákọ̀ pọ́n ní Gabriel, Àgbàlá Gabriel, wọ́n fẹ́ gbọ́ ní o. Ẹ mọ̀jẹ̀ wọ́n ṣiṣẹ́ yín o. Wọ́n fẹ́ ṣiṣẹ́ yín ni o.
Ọ̀pọ̀lọpọ̀ wa ń pè pé dádì, ẹ̀yin ni ẹ ṣọ́ra o. Ẹ̀gbọ́n, bóòlù mi ò sì ṣọ́ra? Ta ni ẹgbọ́n, ta ni kó ṣọ́ra? Ẹgbọ́n, ta ni kó ṣọ́ra?
Tó fẹ́ kó sí wọn lọ́wọ́.
Àwọn tó fẹ́ kó sí wọn lọ́wọ́ ni kó ṣọ́ra. Sẹ́mi ni màá ṣọ́ra ni? Dádì, ẹ wà kẹ́ẹ̀fù o, wọ́n ti fẹ́ máa forúkọ yìí ṣe kíní kan, kí wá ní kí n ṣe sí i? N tá a sọ là ń sọ yìí, ìwọ ni kò kíyè sára. O ti mọ péjì tó ń follow, o ti mọ̀. A wà ní 555,000 followers báyìí.
Ẹ̀wọ̀ ẹnìkan tó wá ní 1,000 followers wọ́n á sọ pé èmi ni.
Ìláwà jìnnà sí.
A lójú péèjì kan lọ. Instagram Àgbàlá Gabriel ni ó ti mọ̀ mí dẹ́ mí lé wá sínú any page tó bá ti follow, tó bá ti ń béèrè lọ́wọ́ ẹ̀ directly, èmi kọ́. Tó bá ti lè inbox ẹ̀ directly, èmi kọ́. I don't mean time ọ̀dà ẹnìkan láàyè wá dà 20,000, ẹja máa lọ ìlú jẹ́ lò.
2.140 thousand.
2.140 thousand. Ẹja dé 2.2 ká máa lọ. Ó yá, God bless you. Ẹ mọ̀ ṣe o, ẹ mọ̀ ṣe ń wá, ẹ mọ̀ ṣe ń wá.
Ẹ mà ṣe ń wá.
Ẹ̀kọ́ sókè.
Ẹ mà ṣe ń wá, ẹ mà ṣe ń wá, ẹ mà ṣe ń wá.
Jésù mi o. Jésù mi o. Ah.
Ẹ ṣé o. Ẹ mà ṣe ń wá, ẹ mà ṣe ń wá, ẹ mà ṣe ń wá.
Àmọ̀ wá dúpẹ́.
Àmọ̀ wá dúpẹ́, àmọ̀ wá dúpẹ́, àmọ̀ wá dúpẹ́.
Àmọ̀ tọ́pẹ́ dá o.
Àmọ̀ tọ́pẹ́ dá, àmọ̀ tọ́pẹ́ dá, àmọ̀ tọ́pẹ́ dá.
Jésù mi o.
Jésù wa o.
Ee.
Ẹ ṣé o.
Ẹ ṣé o.
Àmọ̀ wá dúpẹ́, àmọ̀ wá dúpẹ́, àmọ̀ wá dúpẹ́.
Bàbá wa kan wà ń bí ní ìrọ̀lẹ́ yìí, mo bá wọn bí bàbá wa Pastor Lai Adis. Ẹ wá, ẹ wá kí àwọn èèyàn, ẹ wá, ẹ wá kí àwọn Pastor Lai Adis. Ẹ ilé ayé tá a wà asán ni. Ẹ yá bá ń gbójú wọn, bàbá yìí kí àwọn èèyàn sórí ètò lẹ́wà.
Ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin èèyàn. A ní ká wá yọjú sí Àgbàlá Gabriel ni. Èèyàn wa dáadáa ni, a ti wà tipẹ́tipẹ́, bó tiẹ̀ jẹ́ onígàngán wa ní láyé ìjọ́un, ṣùgbọ́n nísìnyí pásítọ̀ táyé ń gbọ́ tí gbogbo ayé ń gba tiẹ̀ ni tó dẹ̀ ń ṣe dáadáa. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń ràn bá a ran Àgbàlá Gabriel Foundation lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí apá kun yín. Ẹ jọ̀ọ́, Ọlọ́run á máa túbọ̀ gbẹ̀yìn náà sókè. Ẹ ṣe gangan.
Èló lẹ send sí wọn?
Àkàn wá ṣàbẹ̀wò fún wọn ni o.
Èló lẹ send sí wọn?
Ẹ ṣe gan, God bless you.
Ẹ̀kọ̀ọ̀kan lára àwọn orin tẹ̀ ti kọ́.
Má ṣe mí lálàdúrà lákìsà, má ṣe mí lálàdúrà. Ẹ ṣe gan.
Baba Lai Adis, díẹ̀ díẹ̀ díẹ̀, Baba Lai Adis, baba rè o, Lai Adis. Ah, àwọn living legend, àwọn orin rèé. Baba, ẹ kàn méjì mẹ́ta tẹ́lọ̀ ti tara yín, tọ́lọ̀ ti tara yín bless inú orin. Ọ̀ya.
Ẹ ṣe láàrin àwọn Ah, wọ́n pọ̀ gan.
Ẹ láàrin àwọn tó ń kọrin. Ẹ kàn méjì mẹ́ta.
Ẹgbẹ́ Délé Táíwò.
Délé Táíwò, Ọlọ́run ti lòyìn fún wọn.
Olóògbé Dayọ̀ Kújọrẹ̀.
Olóògbé Dayọ̀ Kújọrẹ̀.
Òbésèré.
Òbésèré.
Alábí Pasuma.
Ẹ.
Lánrè Tẹríba.
Ẹ tí wọ́n ti súnmọ́ yín dáadáa.
Esther Ìgbẹ́kẹ̀lé. Fẹ́mi Sólà.
Ah ah, bàbá.
Yínká Ayéfẹ́lẹ́.
Bàbá ẹ.
Ṣé ká Ṣé ká dúró mẹ́?
Mon. Mon ẹ̀yà tẹ́ mon tún.
Ah, kí ló dé? Ọlọ́run òye ó dáadáa ni. Ọlọ́run lò wá fún. Ọlọ́run lò wá fún.
Ọlọ́run lò yín fún wọn.
Ọ̀pọ̀lọpọ̀ orin ẹ̀ Ọlọ́run lò wá fún.
Gbogbo wọn náà ni wọ́n ń wò yín nípa oore ọ̀fẹ́ Jésù, àwọn náà ń kí yín.
Ọlọ́run ṣe. Ọlọ́run ṣe. Àgbàlá Gabriel, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń ṣàánú yẹn, ẹ máa ṣàánú lọ. Ọlọ́run á máa gbé yín ga.
Àmín.
Ọlọ́run á máa túbọ̀ gbé yín sókè. Àánú yẹn, Ọlọ́run á jẹ́ kẹ́yìn náà rà àánú gbà. Ọmọ yín á rà àánú gbà. Àwọn èèyàn yín á rà àánú gbà. Ẹ ní kú lójijì.
Bàbá, kí ló mú kẹ́dé bí ìgbà tá à ń bọ̀lẹ̀ kẹ́ ẹ sọ kinní kan, ẹ sọ pé ẹ ní kinní kan transparency pé ẹ bọ́n ṣe ń da pé wáì tán lọ fi ṣe kinní kan, wáì tán fi ń di like ẹ ń sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wò pé bọ́n ṣe ń fún Àgbàlá Gabriel Foundation lówó, tó bá jẹ́ ibòmíì, ó yẹ kán máa kó sápò nìkan máa ná.
Sọ ẹ pé bòmíì, ó yẹ kán máa kó sápò.
A rí pé transparency wà ní làwa náà fi wá pé ká wá ká kàn wá ká wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tó ń donate yẹn, torí pé owó yẹn wọ́n lò judiciously. Ẹ kò dẹ̀ sẹ́ni tó ṣubú téèyàn ń gbé dìde tọ́lọ́run ní gbóhùn náà dìde.
Ee, máa wọ̀rọ̀.
So Ọlọ́run ń lo Àgbàlá Gabriel láti máa gbé àwọn tó ṣubú dìde. So inú gbogbo wa láti dùn láti máa tẹ̀lé lẹ́yìn pé kọ́lọ́run túbọ̀ máa bá a fún ní okun àti agbára.
Àmín,
Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, kò dẹ̀ ní ṣubú, kò ní jábọ́ lágbára lọ́wọ́.
Àmín, bàbá.
Ẹ̀yin tẹ́ ń ràn lọ́wọ́ náà, Ọlọ́run á túbọ̀ máa ràn yín náà lọ́wọ́.
Àmín kan náà.
God bless you, sir. Gbogbo ẹ̀yin ènìyàn àti màá gbogbo káàkiri àgbáyé, Ọlọ́run tó ń gbé yín sókè tẹ́ fi ràn lọ́wọ́, torí kò yí sí láì tí mú owó náà kù láti máa fún àwọn èèyàn.
Kò í sì sà.
Nígbà tí kò sẹ́ni tó ṣiṣẹ́ sọ́wọ́ anybody.
Kò sí o.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti àánú lẹ rí, ẹ̀yin náà dẹ̀ máa rà àánú gbà.
Àmín.
Ẹ máa bá àánú pàdé.
Àmín.
Ọmọ yín, gbogbo àwọn tẹ́ ti ń gbé dìde nípasẹ̀ Àgbàlá Gabriel ni wọ́n appreciate yín o. Àwa náà tajára tàtà ń wò yín lóòótọ́, tajólùfẹ́ Àgbàlá Gabriel.
Bàbá.
Démọ́lá ni àwọn ń pè tẹ́lẹ̀, onígangan wa ni. Ṣùgbọ́n Ọlọ́run ti bá wa gbéga báyìí. Ó wà ní lọlẹ̀.
Àmín, bàbá.
Ó ní jábọ́.
Àmín.
Àsìkò tó go ẹ̀ ń tàn yìí, ayé ò ní gbá ẹ wọlé.
Àmín, bàbá.
Ẹ tó bá lóun ó gbá ẹ wọlé, Ọlọ́run á gbá wọlé.
Àmín.
Tọmọtọmọ, tìrantìran ẹ̀.
Àmín.
Torí pé ipasẹ̀ ńlá ó Ògo ńlá ló jẹ́ fún ìran yìí. Àdẹ̀ní fi ẹ́ pìtàn burúkú. Ẹ ṣé gan gbogbo ẹ̀yin olólùfẹ́ wa o. God bless you. Orúkọ mi ní Láìwọlá Àdìsá, Láì Àdìsá.
Ẹ ṣé sà, Chief Pastor Lai Adis. À ń ṣe mí lálàdúrà. Ẹ jálè lólówó wọn jẹ́.
2.140 thousand.
2.140 thousand. Ẹ jẹ́ mi náà ọkọ̀ fi 60,000 yòókù kúnná kó lè jẹ́ ₦2.2 million. Wọ́n ṣe ń wò, ògo ni fún Kristi, ògo ni fún Jésù. Ẹ bàbá ń dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn pé ẹ ṣé o.
Mo dúpẹ́ o, ẹni sáré tọmọtọmọ wọn ò ní fi tẹ́lẹ̀ ọkọ̀ wálé o. Lágbára Ọlọ́run, àpò yín ò ní gbẹ. Àpò sàṣàmúrò kì í gbẹ fowó, ara ṣẹ̀kẹ̀rẹ̀ kì í wọ́n fowó. Ẹni sófò tọmọtọmọ.
Àmín.
Àmín Jésù, àmín.
Èmi ò fi bẹ́ẹ̀ màdúrà ṣe ni o, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ rí mi ká dúpẹ́ lọ́wọ́ torí tó mọ́jú ọ̀pọ̀ ní owó bí a wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Èyí tẹ̀ ń ṣàánú mi, aláàánú ni wọ́n yín lágbára Ọlọ́run. Ẹ̀yin náà máa ráàánú gbà. Táànú wa ti fọnú ayé ẹ̀dá, gbogbo tó kù ti kéré. Mo ti mọ̀ pé àánú ti fọnú ayé mi. Wọ́n dé gbàgbọ́ mi wò ni, mo ti mọ̀ pé Ọlọ́run bá ń bẹ pẹ̀lú mi. Ọlọ́run ń bẹ pẹ̀lú mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Kò sí bó ṣe fẹ́ lè tó mi ní fọlọ́run mi lẹ̀.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. We will upgrade you, we will update you rather. Sorry, upgrade you kọ́. Ọmọdé ń ṣe ìbùsùn, ta ló rán mi léèbù gan? Ẹ wò á mọ̀ jí ẹ mọ̀, ẹ já sí ìbò torí àwọn èèyàn kan. We are gonna update you concerning Baba's health. Bí Ọlọ́run bá ṣe ń jẹ́ kí health wọn improve sí, àjẹ́ ká máa mọ̀. So ọ̀la, nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, bàbá ò mọ̀ lọ sí hospital nípa orí ọ̀fẹ́ Kristi. ₦2.2 million ti wà nílẹ̀ fún wọn lé ní ₦2.2 million. Àmọ́ tí ó ṣẹlẹ̀ kí ilé ọ̀la tó mọ́, nípa orí ọ̀fẹ́ Jésù, dáadáa ni ó ṣẹlẹ̀. Nípa donation wọn ni mò ń sọ. People might still watch it overnight and they might wish to do something, and I believe people are still going to support more and more. So baba ń lọ sí hospital láàárọ̀ ọ̀la. Please pray for him. Baba Sule Suebebe, please pray for him. Ilé wọn ni wọ́n ń ṣe lọ́wọ́ lọ́ọ̀kan yẹn. Sáré gbé, sáré, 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 ẹ sáré àlùjọ náà. Down, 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 down. Sáré síbẹ̀, sáré síbẹ̀. Ilé ìyá àbèjì wà ń bẹ̀.
Àrí ìyàgbọ́n kan náà ní.
Ẹ ìyàgbó kan wá lánàá. Ìyá àbèjì wà lẹ́gbẹ̀ẹ́, ìyá àbèjì wà lẹ́gbẹ̀ẹ́ náà yẹn. Ibẹ̀ lẹ́dà kọjá. Ẹ bá ń tẹ̀lé wọn kẹ́ ẹ mú ọ̀yà kan kíra kẹ́ ẹ kíra. So ilé bàbá sún èbèbè náà ṣe lọ́wọ́ yẹn to the glory. Bàbá, Ọlọ́run dàkú lọ tì yín náà padà. Ẹ tiẹ̀ jẹ́ kí ìlera ẹ̀ kó padà dáadáa. Ṣe rí yòókù kékeré ni. Ẹ Psalm 126, onígbà tí Olúwa dá ìkólọ Síónì padà, wọ́n dàbí ẹni tí ń lálàá. Yóò ṣe bí àlá lójú yín. Ọlọ́run dàkú lọ yín padà ju tàtẹ̀yìn wá lọ. Èdè rẹ̀ wá. So once again, my name is Gabriel Ademola Amusan of Agbala Gabriel Apostolic Church. Thank you for your support. We appreciate you. Ẹ ṣé o. Nígbà kò sígbà tá a bá wá, ẹ ṣáà máa ń dìde ni. Kò ní sú yín, kò ní rẹ̀ yín. Wọn ní mọ bí tẹ́ ti ń mu. Mo máa ń wádìí pé èèyàn irú èèyàn wo gan lẹ́yìn èèyàn yìí. Mo rí páńgẹ́lì nìyí. Ọlọ́run fi yín síbẹ̀ ni. Bí tá a bá ti wá kẹ́yìn náà máa dìde. Ọlọ́run máa dìde sọ̀rọ̀ tí yín náà. Ẹ ó máa rí àánú gbà in the name of Jesus. We love you. Thank you so much.